ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بكلمة الله التامات من شر ما خلق. أعوذ بالله وقدرته من شر ما أجد وأحاذر. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, agbé ti tóbi fún Ọlọ́run Ọba. Àkọ́kọ́ ọpẹ́ wa ni wípé Ọlọ́run Ọba ṣe wá ní mùsùlùmí, aríra wa nínú Islam. Eléyìí nínú oore tí ó ga jùlọ tó tóbi nígbésí ayé ọmọ ẹ̀dá ni wípé kó ríra rẹ̀ nínú Islam. Àfẹ́ eléyìí a fi dúpẹ́ fún Ọlọ́run Ọba. Lẹ́yìn eléyìí ni àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad àtòun àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá lógbà. Bọ́lọ́run bá ń kí Ànábì, gbogbo àwa tí a gbà fún tá a sì ń rìn lórí súnà rẹ̀, Ọlọ́run má fi wá ńlẹ̀ láìkẹ́. Lẹ́yìn ìgbà tí a tọrọ fún Ànábì, eléyìí ó máa jẹ́ ìfi ẹ̀mí ìmoore fi hàn fún gbogbo ẹni tí ó bá gbé iṣẹ́ dáadáa lọ́wọ́ nínú Islam. Lábẹ́ bẹ́ẹ̀ la fi tọrọ fún àwọn ọmọ Alhaji wa Sẹ́fù Àríkọ́ṣe tí Ọlọ́run bá lò lóní sábàbí dáadáa fún iléeṣẹ́ Sunna TV tìlú Benin. Kí Ọlọ́run bá jẹ́ kí a rí wọn pẹ́, kọ́lọ́run bá wa kún wọn lọ́wọ́, iṣẹ́ ìṣe wọn kí Ọlọ́run kó fi àlùbáríkà sí i. Lẹ́yìn náà, àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lójúlé iṣẹ́ yìí. Ọlọ́run bá ò bá wa bójútó ẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀, ọlá ìpé méjì Ọlọ́run Ọba. A tọrọ fún àwọn mùṣírìfù wa gbà, àwọn dọ́kítọ́rù wa Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Lábẹ́ bẹ́ẹ̀ la tọrọ fún àwọn òbí tí àwa náà tara wọn jáde, èyí tí ń bẹ lálùkìyàmà, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹtì alkìyàmà, èyí tí ń bẹ láyé, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹtì ayé. Àwa tọrọ fún àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ń kéwú gbogbo àyíká yìí tí ẹnì kọ̀ọ̀kan wọn wà, bẹ̀rẹ̀ látọ̀rọ̀ bàbá wa Abdulrasheed Ọlásìnbọ̀ bàbá àti àwọn wàkílù wọn Sheikh Abdulwasi Arẹgbẹ́ẹ̀dà, kí Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Èyí tó tún máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí, òun náà ni ahamiyatu tarbiyatil banat fil Islam. Òun náà ni pàtàkì títọ́ ọmọ obìnrin nínú Islam. Tá bá tọ́ ọmọ obìnrin nínú Islam, pàtàkì wo ní bẹ fún ká tọ́ àwọn ọmọ wa lóbìnrin nínú Islam? Àti wa ta'limuhunna al-Islam, ká wá kọ́ wọn ní ẹ̀kọ́ ẹ̀sìn, pàtàkì wo ní bẹ fún nínú Islam? Àkọ́kọ́, ká tọ́ ọmọ ní títọ́ tẹ̀sìn. Amúhun muhimmu jiddan fi hayati al-abawai. Àwọn òbí méjèèjì, ìṣesí kan ni tó pàtàkì, báwo la ṣe tọ́ wọn ọmọ wa nítọ́ tẹ̀sìn. Hunaka tarbiyatun imaniya wa hunaka tarbiyatun khulqiyya wa hunaka tarbiyatun ijtima'iyya wa hunaka tarbiyatun sulukiyan. Wá wá wá, tí a bá wo nínú Islam, títọ́ kan wà tí a mọ̀ sí tarbiyatun imaniya. Báwo la ṣe gbin ìnígbàgbọ́ Ọlọ́run ọba sọ́kàn fáwọn ọmọ tá a fẹ́ tọ́? Bákan náà, báwo la ṣe tọ́ àwọn ọmọ yìí ní títọ́ ti ìwà? Tó tá a bá wà nábì, ìwà náà ni wọ́n fi ròyìn ànábì. Báwo la ṣe tọ́ wọn ní títọ́ ti ìwà? Bákan náà, báwo la ṣe tọ́ wọn ní títọ́ ti àwùjọ tá a wà, tí wọ́n fi mọ̀ wípé tá a bá ń bẹ láwùjọ Yorùbá, ó ní bá a ṣe ń ṣe láwùjọ Yorùbá, ó ní bá a ṣe ń kíra wa, tó o sì ní mú ẹbọ wá. Ó ní ọ̀rọ̀ tá a máa ń sọ sí àgbàlagbà tí wọ́n fi máa wá sọ wípé ọmọ yìí ó gbẹ̀kọ́. Bákan náà, títọ́ ìṣesí ó pọ̀ lọ bẹ́ẹ̀ nínú àwọn títọ́. Èyí tí a mẹ́nubà òun náà ni ahamiyatun tarbiyatul banati fil Islam. Ẹ̀kọ́ wo ni Islam kọ́ pàtàkì títọ́ ọmọ nínú Islam? Ẹ̀kọ́ wo ni Islam kọ́ wa níbi ká tọ́jú àwọn ọmọ? Àwọn àfáà ní tarbiyatul banat fil Islam, títọ́ àwọn ọmọ obìnrin nínú ẹ̀sìn, wà fadluha, ọláwo ní bẹ fún àwọn ọmọ obìnrin. Àwọn àfáà ní wà fadluha azimun fil Islam, ọlá tí ń bẹ fún, ọlá kan tó tóbi nínú Islam ni. Hathu ala al-ihsan ilayhinna, Islam pa wá láṣẹ, ó sì ṣe wá lójú kòkòrò láti ṣe dáadáa sí àwọn ọmọ obìnrin tí a bá bí. Wa ta'alimihinna, bákan náà ká sì kọ́ wọn ní ẹ̀kọ́ ẹ̀sìn. Wa ri'ayatihinna, bákan náà ní pé ká bójútó àwọn ọmọ obìnrin yìí. Wa tawfiril amani lahunna, gbogbo àwọn nǹkan táwọn ọmọbìnrin bá ní bùkátà sí, òun ló yẹ ká fún àwọn ọmọ yìí, tá a fi rí nàtíjà tó dáa lórí àwọn ọmọ yìí, tá a fi rí èsì tó dáa látara àwọn ọmọ yìí níbi títọ́ wọn. Ọmọbìnrin lásìkò tó bá bàlágà, gbogbo nǹkan tó bá nídìí tó jẹ́ nǹkan ẹ̀ṣọ́ tó bá nídìí, ìyá àti bàbá a gbọ́dọ̀ máa fún. Láti bẹ̀ lọ ní títọ́ tí Islam pa wá láṣẹ ti bẹ̀rẹ̀. Ọmọbìnrin títọ́ rẹ̀ ó ní agbára ju ọmọkùnrin lọ. Bẹ́yàn bá wá ṣàbójútó títọ́ ọmọbìnrin tó bá wá rí ní títọ́ tó péye tí Islam pa wá láṣẹ rẹ̀, irúfẹ́ àwọn òbí bẹ́ẹ̀ wọ́n padà gba ládá tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba tá a mẹ́nubà láìpẹ́ nísìnyí. Àwọn àfáàní wat-tawfiril amani lahunna, á jẹ́ káwọn ọmọ yìí kí ọkàn wọn balẹ̀ níbi títọ́ àwọn nǹkan tí wọ́n bá ní bùkátà sí, a gbọ́dọ̀ máa fún wọn lásìkò. Àwọn àfáàní bákan náà, Lahunna banatuhunna hijabun minan nar. Títọ́ ọmọ obìnrin, àwọn àfáà ní sábàbí kan ló jẹ́ nínú sábàbí tó jẹ́ ìdígàgá fún àwọn òbí rẹ̀ láti wọná. Wa sábàbù lidukhuli aljanna idha ahsana tarbiyatuhunna. Yóò sì jẹ́ sábàbí tí àwọn òbí yóò fi wọ àlìjánà idha ahsana tarbiyatahunna, táwa òbí tá a bá gbìyànjú tí a bá tọ́ wọn ní títọ́ tó dáa. Látara títọ́ yìí, wọ́n ó jẹ́ sábàbí tá a fi ní wọná Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni wọ́n padà jẹ́ sábàbí tá a fi wọ àlìjánà tí wọ́n bá gba títọ́ tó ń yè kóró nínú ẹ̀sìn. Àwọn àfáàní tarbiyatuhunna, ká tọ́ àwọn ọmọ obìnrin, tahtaju tawazuna bayna hanani walhazm wattawjih. Ká tọ́ àwọn ọmọ obìnrin yìí, ó ní bùkátà sí ká máa bá wọn lò, àánú gbọ́dọ̀ wà, àti pé ká máa padà ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, ká máa pè wọ́n jókòó, ká máa bá wọn sọ̀rọ̀. Láàfin rí àwọn ọmọbìnrin yìí, láàfin rí wọn tọ́. Bákan náà, tí a bá wo ọlá tí ń bẹ fún tarbiyatul banat, ká tọ́ ọmọbìnrin nínú ẹ̀sìn, al-ahadithu anabawiyatun tubayyin, àwọn ẹgbàwá tó pọ̀, hadisa nabi wa Muhammad sallallahu alaihi wasallam ó ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ fún wa wípé gbogbo man aala jariyataini aw thalatha banat hatta yablughanna yakunu ma'a nabiyyi sallallahu alayhi wa sallam fil janna. Àwọn àfáàjá mọ̀ wípé gbogbo ẹni tí ó bá ní ọmọbìnrin méjì àbí mẹ́ta títí wọ́n fi bàlágà, tó bá rí wọn tọ́ ní títọ́ tẹ̀sìn, àwọn ọmọbìnrin ni wọ́n máa bẹ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọgbà àlìjánà. Wọ́n sì padà ṣe sábàbí táwọn òbí rẹ̀ tí wọ́n fi wà àlìjánà níbi títọ́. Ẹ wo lọ́dá tí ń bẹ fún òbí. Òbí ó kọ́ gbalada wípé ó ń ṣẹ̀sìn, ó ń kírun, ó ń gbáwẹ̀, ó yan zakat, agbára wà, ó lọ sí hajj, àwọn iṣẹ́ olóore nínú ìsìn ń padà ṣe nínú ẹ̀sìn. Lẹ́yìn náà, Ọlọ́run bá wá kẹ́, ó wá rí ọmọ obìnrin tọ́, ọmọbìnrin yìí wá ń kírun, ó wá gbọ́ràn sí bàbá rẹ̀ lẹ́nu, ó wá ń lo ẹ̀kọ́ tí wọ́n kọ́ yìí, ẹ̀kọ́ yìí wá ń wúlò fún. Kò jẹ́ ọmọ kan yá sí pé tó bá ti bọ́ ń ta lóòrọ̀, ó di ọjọ́ kejì kó tó wọlé. Ó wá gbẹ̀kọ́ ní ẹ̀kọ́ Islam, àwa rí tọ́ títí ó fi lọ ilé ọkọ. Tó bá dé kìyàmọ̀, yóò jẹ́ sábàbí kan fún òbí ẹ̀ tí ò ní wọ iná Ọlọ́run, yóò padà jẹ́ sábàbí tó fi wà àlìjánnà. Yóò máa wá kó ẹ̀san méjì. Òun ti ṣe dáadáa tẹ́lẹ̀, ọmọ tó wá tọ́ ní títọ́ tẹ̀sìn tó jẹ́ ọmọ obìnrin yóò padà ṣe okùnfà tó padà fi wà àlìjánnà. Oore yóò máa wá kún oore lọ́wọ́ lọ́wọ́n àsìkò ni. Tá a bá wo ọ̀gọ̀rọ̀ àwọn àfà nípa títọ́ ọmọ obìnrin, wọ́n mọ̀ wípé ká tọ́ ọmọ obìnrin nínú ẹ̀sìn, nǹkan tí ó ní agbára ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run ọba, tá bá wo ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọmọ obìnrin náà ló pọ̀ nù ọmọ tí ànábì bí. Ó bímọ méje, obìnrin jẹ́ mẹ́rin ńbẹ̀, ọkùnrin jẹ́ mẹ́ta. Tí a bá wo ànábì, báwo ló ṣe tọ́jú àwọn ọmọ rẹ̀ obìnrin? Àwọn afáàní wa kana nabi sallallahu alayhi wa sallam kana aba libanat. Wọ́n ní ànábì wọ́n a máa pè ní bàbá obìnrin, sábà wípé iná àwọn ọmọ rẹ̀ obìnrin ló fi pọ̀ nù wọn. Bákan náà, rabbahunna, ànábì tọ́ wọn ọmọbìnrin ni, àwọn ọmọ tí Ọlọ́run bá bù ú, ànábì tọ́ wọn, fa ahsana tarbiya, wọ́n sì gba títọ́ tó dáa nínú ẹ̀sìn. Àwọn afáà ní arba'un banati kuluhunna, ọmọ mẹ́rin tó jẹ́ obìnrin nínú àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ méje, mẹ́rin jẹ́ obìnrin bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ obìnrin ni Ó wá láti ọ̀dọ̀ Khadija, láti ọ̀dọ̀ Khadija ló ti wá. Inú wọn náà ni Zainab, awari Ruqayya, Umu Kulthum, awari Fatima. Àwọn ọmọ mẹ́rin ni Khadija ló bí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn afẹ́ ni amma Fatima, Fatima yìí radiyallahu anha, faqad pàápàá wulidat qabla nubuwa bi khamsi sinin. Ànábì bí Fatima kí wọ́n tún gbé dìde ní òjíṣẹ́ láàrin ọdún 5 kó tún di òjíṣẹ́. Ó ti bí Fatima yìí láàrin gbígbé dìde sí òjíṣẹ́, interval ọdún 5 ló wà láàrin nígbà tí ó bí Khadija. Àwọn afáàfin jẹ́ ó yé wa wípé nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó bí Khadija ní bákan náà, Ànábì wa gbìyànjú, ó wá tọ́ Khadija yìí, ó tọ́ Fatima, àwọn ọmọ tí Khadija bí fún Ànábì tọ́, ó tọ́ wọn ọmọ rẹ̀. Kódà nǹkan tí Ànábì a máa ṣe fáwọn ọmọbìnrin yìí, Ànábì a máa ṣe nǹkan tó pọ̀ fún wọn ju àwọn ọmọkùnrin lọ. Tòun ti bẹ́ẹ̀, Ànábì ò wá yí àwọn sọ́tọ̀ wípé ó fẹ́ràn ẹnìkan ju ẹnìkan lọ mẹ́. Ànábì wọn wá ń ṣe àánú àwọn obìnrin tó pọ̀ jù, sábà wípé títọ́ àwọn obìnrin nǹkan tí ó ní agbára ni. Bákan náà, nínú àwọn ọmọ rẹ̀, a rí Ruqayya, a rí Umm Kulthum. Àwọn méjèèjì yìí wọ́n já mọ̀ wípé nínú ìtàn, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé Usman bin Affan òun ni ó fẹ́ àwọn méjèèjì tó jẹ́ ọmọ ànábì méjì, nígbà tí ó kan papòdà, ó padà fẹ́ ẹnì kejì. Bákan náà, a mọ̀ wípé Zainab, ẹni tó jẹ́ ọkọ rẹ̀ náà ni Asi ọmọ Rabi', so òun ló jẹ́ ọkọ tiẹ̀. Bákan náà, Fatima, bá a ṣe mọ̀ wípé Ali ibn Abi Talib òun náà ló padà fẹ́ Fatima. Àwọn afáàní wà fi bayani hadi nabi sallallahu alaihi wasallam, nínú àlàyé níbi sunna nabi fi ta'amul ma'al banat, bá nabi ṣe gbé pẹ̀lú àwọn ọmọ obìnrin, báwo ló ṣe tẹ́jú wọn, ẹ̀kọ́ wo lànàbí fún àwọn ọmọ obìnrin. Àwọn afáàní nínú ẹgbà wa ma rawahu Tirmizi yìí, èyí tí ìmáàmù Tirmizi tó yọ bọ́ta, àní Aishata ummil mu'minin, láti ọ̀dọ̀ Aisha ìyá wa mùmìnì lónìí, radiyallahu anha, kí Ọlọ́wọ́n bá kọ́ bá wa yọ́nú sí, qala, tí ó sọ báyìí: ma ra'aytu ahadan ashbahu simtan wa wadlan wa hadiyan min Fatima bintu rasulillahi sallallahu alayhi wa sallam fi qiyamiha wa qu'udiha. Qalat wa kanat idha dakhalat ala nabi sallallahu alayhi wa sallam qama ilayha faqabbalaha wa ajlasaha fi majlisihi. Nínú ẹgbọ̀ wa tó wá látọ̀dọ̀ Aisha, ó ní òun ò rí èyí tó jọjú nínú ìṣesí ànábì tóun máa ń sọ lọ́dọ̀ ànábì níbi ìṣesí rẹ̀, níbi ká tọ́ àwọn ọmọ tó bá rí àwọn ọmọ rẹ̀ obìnrin, wípé ànábì kọ́dà nínú ká bójútó, ká má fi àwọn ọmọ ńlẹ̀, lílọ rẹ̀, ìjókòó rẹ̀, dídìde rẹ̀, ànábì a máa bójútó àwọn ọmọ rẹ̀ obìnrin. Kọ́dà nínú ìṣesí ni wípé tí ọmọ rẹ̀ Fatima tó bá wọlé bá ànábì, tí ànábì bá ń bẹ níjòkó, ànábì yóò dìde láti pàdé rẹ̀. Lẹ́yìn ìgbà tó bá dìde, yóò wá mú jòkó síbi tó jòkó sí, níbi tí ànábì ṣe kíni bí ṣe ń tọ́ ọmọ yìí, níbi tó ti fẹ́ràn rẹ̀, tí ń fẹ́ fi ìfẹ́ ìsìlámù sí lókàn. Ànábì yóò wá gbé jòkó níbi tí ó jòkó sí láwọn àsìkò nì. Bákan náà, ànábì ń ṣe léyìí sábà wípé láti fi ẹ̀kọ́ Islam sí lókàn. Ànábì ń ṣe léyìí láti jẹ́ kó mọ̀ wípé pàtàkì ká tọ́ ọmọ obìnrin nínú Islam, nǹkan tí ó lé ní. Bákan náà, àwọn afáàní laqad hatha nabiyyi sallallahu alayhi wa sallam ala ihsan ila albanat. Ànábì a máa ṣojú kòkòrò láti máa ṣe dáadáa sí àwọn ọmọ obìnrin. Wa ja'ala ma yuhsin ila isnatayn aw thalath minhunna. Bákan náà, Ànábì wa sọ wípé bẹ́yàn bá gbìyànjú tó bá rí ọmọbìnrin méjì tọ́ ní títọ́ Islam àbí mẹ́ta, bẹ́yàn bá rí wọn tọ́ ní títọ́ tẹ̀sìn, Ànábì ní minhunna rafiqatu fil janna, wọ́n padà jẹ́ ẹni tí ó ṣe sábà bí wíwà àlìjánà wọn. Àwọn ni ó padà jẹ́ ayò, àwọn ni ó padà jẹ́ ọ̀rẹ́ tí ó ṣe kí ni, tí ó mú àwọn òbí wà àlìjánà. Wa kafa bidhalika fadlan wa fakhran. Eléyìí ni ó tó ní ọlá àti fáàrin wa ajran àti ẹ̀san fún gbogbo ẹni tí Ọlọ́run bá yọ̀ǹda ọmọbìnrin fún. Gẹ́gẹ́ bí ẹgbà wa hadith Ànábì wa Muhammad yìí wípé bẹ́yàn bá ní ọmọbìnrin méjì àbí mẹ́ta tó bá tọ́ nítọ́ Islam, tí wọ́n gbẹ̀kọ́ Islam, wọ́n mọ nǹkan tí ń jẹ́ ayé, wọ́n mọ nǹkan tó yẹ kéèyàn wọ̀ nínú aṣọ, wọ́n mọ gbólóhùn tó yẹ kéèyàn máa wí, wọ́n mọ bí a ṣe ń kírun, àwọn iṣẹ́ olóore ní Islam a fi mọ̀ wọ́n. Bẹ́yàn bá tọ́ wọn bẹ́ẹ̀, wọ́n padà jẹ́ sábàbí tí òbí yẹn tó fi wà àlìjánnà. Eléyìí oore ńlá ló jẹ́ fún gbogbo ẹni tí Ọlọ́run bá yọ̀ǹda obìnrin fún láyé àsìkò ojú dúdú tí Ọlọ́run bá bú àwọn èèyàn lọ́mọ obìnrin, ojú wọn ó kọrẹ́ lọ́wọ́, wọn ó bínú, inú wọn ò ní dùn. Sábà wípé ìnáwó tó wà lára ọmọbìnrin ó ní agbára, wọn a máa sábà lọ gbé àwọn ọmọbìnrin sí láàyè. So wọn a máa gbé wọn sí, tí wọ́n bá ti bímọ obìnrin báyìí, wọ́n lọ rí bọ̀lẹ̀ ni lásìkò ojú dúdú. Islam ló wá dé ló jẹ́ ká mọ̀ pàtàkì ọlá tí ń bẹ fún ọmọ obìnrin níbi títọ́. Tá bá sì wo àsìkò tá ń lò ní, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ obìnrin pọ̀ jù àwọn ọkùnrin lọ. Pípọ̀ tí wọ́n pọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí aṣojú ìṣètò yẹ ká ṣe lára wọn níbi títọ́. Ibi tó padà wá bàjẹ́ sí jù ni wípé bàbá tó bímọ yóò máa wí nǹkan, ìyá òun náà máa wí nǹkan míì. Bàbá lè sọ wípé ọmọ yìí ìrìn tí ń rìn yìí ó kù díẹ̀ káàtó, yóò wá ní ibo ló ti lọ láti bí ìjẹ́ lọ, kò sẹ́ jáde kó ń lé, ẹ lè yọ̀ǹda ẹ̀ kó jáde lónìí, ọ̀rẹ́ ọmọléèwé ní sáà ń bá lọ. Bàbá ò máa wá dúró láti rẹdrẹsí ọmọ yìí sáyè tí ń fẹ́, èyí wá dúró láti bá tọmọ yìí jẹ́. Tí bàbá rẹ̀ bá wí kan, tí bàbá bá jáde, yóò wà ní mọ́dà bàbá rẹ̀ lóhùn o, ṣé ó ti dàgbà ni àbí báwo ni, ṣé ó tó kí ọkùnrin máa wá ẹ wá ni? Gbogbo eléyìí ni kò lè jẹ́ ká rí àwọn ọmọ wa tọ́ ní títọ́ tẹ̀sìn. Tọ́mọ bá tó àsìkò tó yẹ kí kó ní ọkọ, yóò mú ẹni tí ń fẹ́ wálé, á sì yọ̀ǹda rẹ̀ fún. Àmọ́ kán mọ́mọ́ tí ní ọdún tó yẹ kó ní, ká ti mọ́ wá sọ wípé ẹ fínlẹ̀, ó sà ti dàgbà. Gbogbo eléyìí ni kò ní jẹ́ kí a rí tẹ́rbíà tí ó dáa, kò ní jẹ́ ká rí ṣe fún àwọn ọmọ tí à ń bí. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní ká ṣe dáadáa sí àwọn ọmọ obìnrin níbi títọ́ yóò jẹ́ sábàbí tí òbí tí yóò fi wọ ọgbà àlìjẹ́nà. Inú rẹ̀ náà ni ká tọ́jú àwọn ọmọ yìí nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òun náà ni ó wá láti ọ̀dọ̀ Uqba ọmọ Amir radiyallahu anhu qal, òun náà sọ báyìí pé qala Rasulullahi sallallahu alaihi wasallam, man kana lahum thalathu banat, ẹni tó bá ní ọmọbìnrin mẹ́ta nínú ẹgbẹ̀ wa tiẹ̀ náà, fasabara alayhinna, ló wá ṣe sùúrù lórí wọn. Tó ń gbé àwọn àsìkò kan bẹ tó jásí pé ọmọbìnrin yóò máa fìtínà, yóò kó fìtínà bá ọ, ìdààmú ó máa wá káàkiri, òun ló padà rí pé lágbàbá igbó wá, tọ̀hún gbó wá, so wọ́n máa lé káàkiri. So tó bá ṣe sùúrù, wa at'amuhunna, lẹ́yìn náà ó wá ń fún lóúnjẹ jẹ, wasaqahunna, bó ṣe ń fún jẹ bẹ́ẹ̀ náà ló ń fún mu. Ó yá sí pé kò í ṣe wípé ó bí ọmọ yìí dàkalẹ̀ fún àwọn obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ baálé omi, àwọn ìyàwó ní gbé ṣáàjà wọn ọmọ ìwà ni àwọn lè ṣe wàhálà obìnrin kan o, tó bá ti tó bí ó bá ti bàlágà gbé lọ fún ọkọ. Ó wá gbàgbé ẹ̀san tó wà níbi títọ́ rẹ̀ títí ó fi bàlágà.
Tó padà jẹ́ sábàbí àlìjẹ́nà fún ọ. Ìdán Ànábì ní òun fún jẹ, bẹ́ẹ̀ náà lòun fún mu, wakasahunna, bẹ́ẹ̀ náà ló tún wọ̀ fún. Gbogbo nǹkan tó bá ti ní bùkátà sí, òun fún. Gbogbo nǹkan tó bá nídìí, òun yọ̀ǹda rẹ̀ fún. Nínú wàhálà rẹ̀, min jiddatihi, nínú gbìyànjú rẹ̀ náà ló fi ń fún ọ, ló fi ń fún mu, ló wá ń fún jẹ. Ànábì ní kun lahu hijaban, ay kunna lahu hijaban minan nar. Ànábì ní irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ yóò padà jẹ́ sábàbí ìdígàgá fún tí ò fún ní wọná ní ọjọ́ alikiyama. Nígbà tí Ànábì wa Muhammad ó wí bẹ́ẹ̀, àwọn sọ̀hábà nàbì nínú ẹgbàá wa mi, Ànábì ní man kana lahu thalasu banat yu'addibuhunna wa yarhamuhunna wa yakfuluhunna wajabat lahu lijanna bàtà. Ànábì ní ẹni tó bá ní ọmọbìnrin mẹ́ta, ó wá kọ́ lẹ́kọ̀ọ́, ó sì ṣe kẹ́ rẹ̀, so ó wọ̀ fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ó ti di ọ̀rọ̀ yàn wípé kó wá àlìjánná, àlìjánná ti di fọ̀sí ìfúnfẹ́ ni bẹ́ẹ̀. Kíla ya Rasulullah, àwọn sọ̀hábà wa bí ànábì wípé o, ìrẹ́ ànábì, fa in kanata isnatayn, tó bá já sí pé méjì ni ó bá jẹ́ ńkọ́? Ọlọ́run bá ò fẹ́yàn lọ́mọ obìnrin mẹ́ta, méjì lèyàn bínú obìnrin. Qala wa in kanata isnatayn. Qala fara'a ba'du alqawm law anna qala wahida. Wọ́n wá ní àtọ́ bá já sí pé ọmọ obìnrin kan Ọlọ́run bá yọ̀ǹda fẹ́yàn nígbèsí ayé kọ́, qala qala wahida. Ànábì ó sọ pé kọ́dà tó bá jẹ́ ẹyọ kan náà ni. Ẹwọ nǹkan, ẹni tó béèrè béèrè pé tó bá jẹ́ méjì, Ànábì tó bá jẹ́ méjì yóò padà rí ẹ̀san yìí. Kọ́dà wọ́n tó wá ní tó bá já sí wípé wọ́n tó padà béèrè lọ́dọ̀ Ànábì pé tó bá jẹ́ ẹyọ kan ni, Ànábì ó sọ pé tó bá jẹ́ ẹyọ kan náà ni. Kọ́dà ó tó wá nú ẹgbàá wa kan ló já sí wípé Ànábì ní kọ́dà tó bá jẹ́ ọmọbìnrin méjì yóò rí ládàá tá a sọ yìí, kọ́dà tó bá jẹ́ ẹyọ kan tó bá rí tọ́ ní títọ́ ti Islam yóò padà gba ládàá tó péye látara ọmọ ni. Ìdán ká tọ́ ọmọ ní títọ́ ti Islam ó ṣe pàtàkì. Ẹ̀san tó pọ̀ ń bẹ fún ká tọ́ ọmọ obìnrin nínú ẹ̀sìn. Ẹ̀san tó pọ̀ ń bẹ fún irú ẹni tí ó bá bójútó ọmọ obìnrin nínú ẹ̀sìn, gẹ́gẹ́ bí ó ṣe wá lọ́tọ̀ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo àwọn ànábì Ọlọ́run bá wọ́n gbìyànjú lára ọmọ. Ibi báyìí láti dúró láàrin ìṣẹ́jú kan, láàmà wá tẹ̀síwájú nípa ọlá tí ń bẹ fún ká tọ́ ọmọ obìnrin nínú ẹ̀sìn. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí a ń bá bọ̀ nípa tarbiyatu banat fil Islam, kí a tọ́ ọmọ obìnrin nínú ẹ̀sìn. Àwọn afáàní at-tarbiyatu as-sahiha, títọ́ ọmọ èyí tó ní àlàáfíà, lè fatat, fún ọmọ obìnrin, taqtadi ta'awun al-ab wal-um. Ẹ̀yin ò lè rí ọmọ obìnrin tọ́ àyàfi kí bàbá àti ìyá kí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fúnra wọn níbi títọ́ ọmọ obìnrin. Tá bá ti wá rí wípé bàbá ń wí nǹkan, ìyá òun náà ń wí nǹkan míì, wọn ò lè rí ọmọbìnrin yẹn tọ́. Ó já sí wípé ọkùnrin àti obìnrin, bàbá àti ìyá ni wọ́n padà jẹ́ ìrànlọ́wọ́ fúnra wọn ni wọ́n fi tọ́ ọmọbìnrin ní títọ́ tó ní àlàáfíà. Ẹlòmíì náà wá bá débi wípé ká tọ́ ọmọ pẹ̀lú owó, ká má wá fi ẹ̀sìn fi tọ́ ọmọ. Nínú àwọn àpèjúwe ni wípé ká wá rí wípé ọmọ wa ó pàṣẹ ńlẹ̀wé, Àbí kìí ṣe wípé ó pasẹ́ léwe, ó ti dàgbà, ló wá tásìkò kan ló wá sọ wípé, "Papa, mo fẹ́ ṣe anniversaire." Àwa rí òbí kó wá ní cadeau mo fẹ́ rà fún ọmọ rẹ̀ ọjọ́ tó fẹ́ ṣe anniversaire nísìn, yóò wá pe gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ jọ, yóò wá lọ ra portable Android tó já sí wípé 80 000, 150 000, yóò wá gbé sínú emballage, yóò wá wé, yóò wá di ọjọ́ tó fẹ́ ṣe ọjọ́ òbí, yóò wá gbé fún ọmọ. Ṣe títọ́ lélẹ́yìí? Fóònù tó rà sí lọ́wọ́, kí ló fẹ́ kó fi ṣe? Yóò fi máa kọ̀wé fún ọkùnrin. Ẹ tó wá ní tìjú, ẹ wá gbé portable, ẹ fi máa fi mẹ́ ẹ lásìkò pé ah, bàbá rẹ̀ gbé ẹ̀bùn fún wọ́n, wá hó, wọ́n wá dami sí lára, wọ́n dọ̀tí sí lára. Subhanallah. Ẹ dákun, látara títọ́ tá à ń tọ́ yìí àti ń bàgbésí ayé ọmọbìnrin yìí jẹ́. Tá a mọ̀ tá a bá fẹ́ dùn ọmọ nú, ó ṣe dáadáa, ó paṣẹ léwe lọ́mọbìnrin, kára nǹkan tí ó jẹ́ nǹkan tí ó padà jẹ́ ìrànlọ́wọ́ fún, a lè ra aṣọ fún, a lè béèrè pé kí ló fẹ́, a ra bàtà fún. So kí aṣọ tó já sí pé ó nífẹ̀ẹ́ sí, tó já sí pé ìmọ̀ ń rí lọ́dọ̀ àwọn èèyàn tó sì wù, tó já sí pé aṣọ owó rẹ̀ gbé pẹ́lí díẹ̀, á rà fún, gẹ́gẹ́ bí àwọn bazin, pé bazin báyìí ni màá rà fún yẹn tó bá ti ṣe kí ni, tó bá ti paṣẹ ńlẹ̀wé, á rà fún. Á wà lára fóònù wọlé sọ fún ọmọ. Gbogbo eléyìí ni kì í ṣe wípé à ń kọ́ ọmọ ní ẹ̀kọ́ ẹ̀sìn, àgàgà ọmọbìnrin. Àwọn àfáà ní bàbá àti ìyá wọ́n gbọ́dọ̀ jẹ́ olùrànlọ́wọ́ fúnra wọn, wàtàfáhùmù baynahuma, wọ́n sì ní àgbọ́yé láàrin ara wọn níbi títọ́ ọmọbìnrin tí wọ́n fẹ́ tọ́. Kí ló fà ní wípé béèyàn bá ní ìyá àti bàbá tí àgbọ́yé bá wà láàrin ara wọn, wọ́n ò rí ọmọ yìí tọ́. Bákan náà, àwọn àfáà ní idha nasha'atil bint fi bayti fi bi'ati saliha, tí a bá rí ọmọbìnrin tó bá dìde ní agbègbè tó dáa, tọmọbìnrin bá dìde ní agbègbè tó dáa, fa innana bidhalika nadmun bi iznillah, ọkàn ó balẹ̀ sára fún ọmọ ní tó já sí pé ìyá rẹ̀ ó jẹ́ ìyá tó dáa, ìyá àlùbáríkà, bàbá tó bí bàbá tó dáa ni. Irú ọmọ bẹ́ẹ̀ tó jẹ́ obìnrin, ọkàn ó balẹ̀ sí lórí. Ẹ̀rí nísìnyí, ọkàn ó balẹ̀ sí lórí. Bina'an fatayat mu'minat, a máa wá mọ̀ wípé a eléyìí nínú ọmọ obìnrin tó dáa ló wà. Wà banat qanitat, a wá rí wípé yóò wá nu ọmọ obìnrin tó nítẹríba, tó kàn sí balẹ̀ sí lórí, torí pé ibi tó ti jáde ibi tó dáa ni. Tí Ọlọ́run bá fi ń ròyìn àwọn obìnrin wípé tọ́lọ́run bá ní kí àwọn obìnrin tí Ọlọ́run bá ròyìn ní kó ṣàbíamọ fẹ́yàn wípé fasolihat qanitatu hafizatu lil ghaibi bima hafizallah. Ọlọ́run bá fẹ́ ròyìn ìyàwó àlùbáríkà, obìnrin àlùbáríkà, wípé fasolihatu, àwọn obìnrin tá a lè sọ wípé obìnrin dáadáa ni wọ́n, obìnrin àlùbáríkà, qanitatu, àwọn náà ni obìnrin tó bá ní tẹríba, tó bá ní agọjú, hafizatu lil ghaibi, gbàpamọ́ tí ń bẹ lára wọn, wọ́n ṣọ́, wọ́n tọ́jú rẹ̀ fún baálé wọn nìkan nígbà tí ò sí nílé àti ìgbà tí ń bẹ nílé. Òun náà ni ó ní ẹ̀tọ́ sí, ẹlòmíì ò tún ní ẹ̀tọ́ sí nǹkan yìí. Bima hafizallah, gẹ́gẹ́ bí ọba adẹ́dá ní kí wọ́n sọ nǹkan yìí ni wọ́n sọ bẹ́ẹ̀. Tá a bá wá rí obìnrin bẹ́ẹ̀ tó bá bímọ fẹ́yàn, látara bẹ́ẹ̀ á ràn kàn wípé ọmọ tó bí tó jẹ́ obìnrin yóò gbà títọ́. Tá a bá wá rí ẹni tó ṣe abiyamọ nínú obìnrin tó já sí pé òun gan lára kò gbádùn, àìgbádùn ni ó padà bí fún wa. Tá a bá wá rí pé òbí tó bímọ tó jẹ́ obìnrin àbí ọkùnrin gan lára kì í gbélé, tó bá ti jáde lóòrọ̀ báyìí ó ti di alẹ́ ló padà wọlé, báwo làwọn ọmọ ń ṣe kò kàn òbí lọ́kùnrin kò gbádùn, bẹ́ẹ̀ náà ni obìnrin gan lára ò gbádùn. Àwa bímọ, kí là ń fẹ́ kọ́mọ yóò yà? Ìdán àwọn afáàfin ní idha nasha'at bintu fi bi'ati saliha, tá a bá wá rí ọmọ obìnrin tó bá dìde ní agbègbè tó dáa, Lọ́dọ̀ òbí tó dáa, fa innana bidhalika nadmun, ọkàn ó balẹ̀ sí ọmọ yìí, a rí wípé yóò gbà títọ́. Àwọn àfáàní tahaqqaq tarbiya ahdafuha wa tu'ti thamaruha. Ìdán bákan náà ni wípé ká tọ́ ọmọ, ó ní àwọn objective, nǹkan téèyàn gbà lérò lára títọ́ ọmọ téèyàn ń tọ́ tó jẹ́ ọmọ obìnrin. Bákan náà yóò padà mú èso tó dáa wá. Takunu li um qudwati libnatiha, ìyá tó bímọ òun ni ó padà jẹ́ àríkọ́ṣe, àwòkọ́ṣe tó dáa fún ọmọ obìnrin tó bí. Ìyàwó tá a fẹ́ tó já sí pé ọkọ tó fẹ́ ìyá ẹ̀ kò gbúràn sí bàbá rẹ̀ lẹ́nu, gbogbo àsìkò tí bàbá rẹ̀ bá ń bá wí àbí ọkọ rẹ̀ bá ń bá wí nínú ilé, yóò máa gbọ́ ọkọ lẹ́nu ni. Má jáde lágo báyìí, obìnrin ti jáde. Àwọn nǹkan tó ń wọ̀ yóò dáa, ó ti wọ̀ ọ́. Ẹ wàá rí ọmọ obìnrin tó bí nì, orípa tí ìyá rẹ̀ ń rìn lòun náà padà máa tọ̀. Ó bá ti rí ìyá rẹ̀ wípé ó múra báyìí, ìmúra bẹ́ẹ̀ lọ́mọ ó máa mú. Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa obìnrin tí ń múra lónìí, ẹ já wo àwọn ìyá wọn. Àbí wípé ìyá omi ò múra bẹ́ẹ̀, àmọ́ ọlá wípé àṣàbójútó tó péye lára ọmọ yìí ló bẹ̀rẹ̀ sí wọ̀wọ̀kiwọ̀ lónìí. Ó wá rí àwọn ẹgbẹ́ kan tó já sí pé ìwọ̀kuwọ̀ ni wọ́n ń wọ̀ bọ́ta, òun náà bẹ̀rẹ̀ sí wọ̀wọ̀kuwọ̀. Kò wá ní sí tìjú lára irú ọmọ bẹ́ẹ̀. Ìdán látara ọ̀pọ̀lọpọ̀ tọ́mọ ó fi bàjẹ́ lára òbí ni tó jẹ́ ìyá. Àwọn afáà ní al-ummu qudwa, àwòkọ́ṣe tó dáa ni ìyá jẹ́ libnatiha, fún ọmọ rẹ̀ lóbìnrin, ma'a suluki hasan, pẹ̀lú ìwà tó dáa tó bá fi kọ́ ọmọ yìí, wasiratu hamida, àti ìtàn tó bá dáa tí ìyá yìí bá kọ kalẹ̀ fọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tó já sí wípé kí wọ́n tún fẹ́ wọn sílé, ìgbowó ni irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ wà, wọ́n ti lọ mú gbowó ni. So irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ tó bá bímọ, ẹ rí wípé tó bá tásìkò tí ọmọ yìí tó bá bẹ̀rẹ̀ sí gbégbèsè kan tí ò dáa, irúfẹ́ òbí yẹn ni ó padà báyé rẹ̀ jẹ́ pé ẹ fi ń lẹ̀ o, ẹ jẹ́ ó jayé rẹ̀. Tá a sì gbàgbé ọlá tí ń bẹ fún ọmọ obìnrin tá a bá rí tọ́ ní títọ́ tẹ̀sìn. Alákọ̀ọ́kọ́, àwùjọ wa, kọ́lọ́hun bá kó ṣàánú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, àwọn òbí kò sí àgbọ́yé ẹ̀sìn. Tá a fẹ́ ń sọ̀rọ̀ nípa náhíyà dìníyà ẹ̀sìn lágbègbè wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí lónìí à ní àgbọ́yé ẹ̀sìn. So tó bá ti wá di wípé ẹ̀sìn kọ nǹkan fún obìnrin, àwọn òbí lóbìnrin, àwa ìyá á wà rí sí nǹkan tó lè wípé ah, eléyìí tí ó ti lágbára o, kí ló lè tó bẹ́ẹ̀, ẹ̀sìn náà ò tó bẹ́ẹ̀. Ó já sí wípé àwọn òfin tó dìrọ̀ mọ́ bóbìnrin ó ṣe múra nínú ẹ̀sìn àfi kọ́ àwọn ọmọ. Ìyá gan lára ó mọ̀ nípa rẹ̀, báwo ni ó ṣe kọ́ àwọn ọmọ? Bákan náà, kalimatu tayyiba, àwọn àfáà jẹ́ kí a mọ̀ wípé àwọn ọmọ wa lóbìnrin, a máa pè wọ́n jókòó, a máa sọ̀rọ̀ tó dáa fún wọn, a máa pè wọ́n, a ní kàn mọ́ wọn, a ní máa jágbe mọ́ wọn, a máa pè jókòó. So ó sọ di àbúrò, ìyá ó sọ ọmọ rẹ̀ dàbúrò láwọn àsìkò tó bá ti bàlágà, ó máa pè sákèésí, ó máa ṣọ́. Tó bá fẹ́ lọ bì kan, tó bá jẹ́ obìnrin ni, àìrán obìnrin níṣẹ́ síbi tó jìn lálẹ́. Lẹ́yìn mọ́gíríbì, àwọn ọmọ obìnrin àìrán wọn ṣẹ́, àwọn ọmọ ọkùnrin ó sàn díẹ̀. Ìdán ìyá omi, ọmọ obìnrin tó bá ti bàlágà, òun ni ó gbé nǹkan sí lórí pé kó lọ́ọ́ tà. Gbogbo eléyìí àwa náà là ń ba ayé àwọn ọmọ jẹ́. A gbọ́dọ̀ ṣàkíyèsí lórí àwọn nǹkan yìí. Bákan náà, àwọn kátó ọmọ fi tarbiyatil banat yanbaghi atawassut wal-i'tidal fi istikhdam wasail tawasul wal internet. Àwọn afáàjẹ́ ká mọ̀ wípé níbi ká tọ́ obìnrin, a gbọ́dọ̀ ṣàkíyèsí àwọn kankan. Kí ni àwọn àkíyèsí tá a ṣe ni wípé a gbọ́dọ̀ ṣe níwọ̀ntúnwòsì níbi ká máa lo àwọn nǹkan tá a fi máa ń bára wa sọ̀rọ̀ lásìkò ìgbàlódé yìí, gẹ́gẹ́ bí ká lo portable, ká wà lórí internet. Ẹ̀rí nísì, ìyàwó mi náà yóò wá jókòó, yóò wá gbé fóònù, Yóò wá pe ọmọ rẹ̀ obìnrin jòkó, wọ́n jọ máa wo nǹkan nu fóònù, wọ́n bọ́ sórí TikTok, oríṣiríṣi àwọn nǹkan lẹ́mọ̀ bá pàdé bẹ́ẹ̀, ẹ máa wá tán fún àwọn ọmọ obìnrin tó ti bàlágà. Àbí ńgbà tí ìyá rẹ̀ bá sọ, òun náà gbé fóònù, yóò bọ́ sórí TikTok, yóò máa wo àwọn nǹkan tí ó yẹ kó wò. Gbogbo eléyìí ni yóò máa jẹ́ kí títọ́ tá a fẹ́ káwọn ọmọ kí wọ́n gbà ní títọ́, yóò máa jẹ́ kí kó máa dínkù. Bákan náà, àwọn afáà ní gbogbo ẹni tí bá ń fẹ́ kí ọmọ rẹ̀ kó dáa, salahul banat, kí ọmọ obìnrin kó yáre látòrí muhimma, ó ní ó ṣe pàtàkì tó já sí wípé almurabbina, àwọn ẹni tí ń tọ́mọ yìí tó jẹ́ bàbá àti ìyá, wọ́n ó jẹ́ ẹnìkan tó já sí wípé wọ́n ó kó àyèwójú àyèráyè, wàṣúgbùlùhùm ṣáàgìl, wọ́n ó kó àyèwójú àyèráyè lásìkò tí wọ́n bá ń tọ́ khassa. Èyí tó jẹ́ àdáyẹrí ń bẹ̀ ni wípé máa mara'atil waqt, wọ́n máa ṣọ́ wọn àsìkò táwọn ọmọ yìí ń lò, wọ́n máa ṣọ́ àsìkò tí wọ́n bí wọ́n ṣe ń ṣe gbà. Tó o bá sùn, ó máa lọ bẹ̀ àwọn ọmọ yìí wò. Tó o bá sùn, ó máa lọ bẹ̀ wọ́n wò. Kí ló fà ní wípé láti fi rí al-intaj, àwọn èso tó ń fẹ́ lára títọ́ tó ń tọ́mọ obìnrin. Kí ló fà ní wípé tí a bá wo Ọlọ́run ọba, ọba àlekè ọlá, bẹ́yàn bá fẹ́, bẹ́yàn ń fẹ́ pé kọjá sí pé an yusliha awladahum, pé káwọn ọmọ kí wọ́n ja ọmọ tó dáa, yóò tọ́ wọn nítọ́ tó dáa. Wa du'aul walidain, àwọn òbí méjèèjì á máa ṣàdúrà lil abna, fáwọn ọmọ, mustajab, tó àdúrà tá a bá ṣe wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe wá lọ fil aglab, léyìí tó pọ̀ jù, àdúrà tí bàbá bá ṣe yóò ṣe kí ni, yóò gbà lórí ọmọ. Gẹ́gẹ́ bí ó wá nú Al-Qur'an nú Surat Furqan, Ọlọ́run bá ní ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahi Rahman rahim, walladhina yaquluna rabbana hab lana min azwajina wa zurriyatina qurrata a'yun waj'alna lilmuttaqina imama. Àwọn ẹni Ọlọ́run ọba, wọ́n máa sọ báyìí pé Ọlọ́run ọba ò bù wá fún wa láti ọ̀dọ̀ àwọn ìyàwó wa àwọn àrọ́mọdọ́mọ tó dáa, tí wọ́n padà jẹ́ ọmọ tó dáa, tó jẹ́ ọmọ téèyàn bá ń rí tó kàn wọ́n máa balẹ̀, tó jẹ́ ọmọ tó fọ́ wọn láyà balẹ̀, tó jẹ́ ẹyinjú ogún ẹgẹ́ fọ́ wọn, tó jẹ́ ọmọ tó padà wúlò fọ́ wọn láyé. Bákan náà o, waja'alna lilmuttaqina imama, ìrẹ́ Ọlọ́wọ́n bá, gbogbo àwọn ọmọ wa, ṣe wọ́n ní aṣíwájú ní gbogbo ibi tí wọ́n bá ti ń dé láyé. Inú àdúrà tó yẹ kí àwọn òbí tá a mọ̀ tọrọ fún àwọn ọmọ wa obìnrin. Tí a bá wo àwọn sọ̀hábà àti àwọn ẹni tí wọ́n bá ní àgbọ́yé níbi ọ̀rọ̀ Ọlọ́run ọba àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ká tọ́ ọmọ obìnrin, ẹ rí wípé wọ́n yìí fi àsìkò kan lẹ̀ fún ọmọ obìnrin láláì má fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn. Kódà tí wọ́n bá ń wọlé báyìí, ọmọ wọn obìnrin wọn kọ́ béèrè pé lágbájá ṣó wà ń lé, ibo ló lọ, aago wo ní bọ́lé, ó mọ̀ ṣọ aago wo ní bọ́lé wè, aago wo ló ní kù sí. Gbogbo eléyìí ni àbójútó tó péye gbọ́dọ̀ wà fọmọ obìnrin, sábà wípé ọlá tí ń bẹ fún lọ́dọ̀ Ọlọ́run ọba. Hadisi ò wá, násù kò wá lórí ọkùnrin wípé tá a bá tọ́ ọkùnrin ó ní ládàá báyìí. Násù ìdánilẹ́ ó wá lórí ọmọ obìnrin. Èyí tó pa ọkùnrin pọ̀ àti obìnrin eléyìí ń bẹ pé tí òkú bá kú, nǹkan mẹ́ta ni ó fi kalẹ̀. Walad salih yad'u lahu, inú nǹkan tí ó máa bọ́kù náà ni ọmọ rí, ọmọ àlùbáríkà tí bá ń tọrọ fún òbí rẹ̀ nígbà tí òbí kò láyé, àdúrà yóò máa bá òbí rẹ̀. Àmọ́ nípa ọlá tí ń bẹ fún ọmọ obìnrin náà ní wípé tá bá rí wọn tọ́ ní títọ́ tẹ̀sìn, eléyìí yóò máa jẹ́ ìrànlọ́wọ́ fún ìyá àti bàbá láti tọ́ ọmọ ní títọ́ tẹ̀sìn. Tá bá fi wá wo ọ̀pọ̀lọpọ̀ Ifsadil banat, kí ló fà táwọn ọmọ fi bàjẹ́ lónìí, ọmọ wa obìnrin? Alákọ̀ọ́kọ́, bí àlákọ̀ tí ò bá sí láàrin bàbá àti ìyá, tó já sí pé bàbá àti ìyá, ọkọ àti aya, wọ́n ti yára wọn, tọ́lọ́hun sì wá bù wọ́n lọ́mọ obìnrin tó pọ̀, látara wípé relation ò sí láàrin àwọn méjèèjì, àwọn ọmọ obìnrin wọn yàyàkuyà. Ojú ìṣe tó yẹ kí bàbá ó ṣe lára ọmọ yìí, bàbá yóò ní rí ṣe. Ìyá nìkan ni ó máa wá fèsì ọmọbìnrin ni, kò sì ní sá fún ìyá ẹ̀, bàbá ni ó máa sá fún. So látara wípé kò sí àgbọ́yé láàrin ọkọ àti aya, ojú ìṣe tó yẹ ká ṣe lára ọmọ obìnrin tó yẹ kí bàbá ó ṣe, tí wọ́n jọ ní relation tó dáa, ìrànlọ́wọ́ tó dáa láàrin àwọn méjèèjì tí wọ́n fi tọ́ ọmọ yìí, kò sí láàrin wọn. Kódà bàbá yóò wá dá ọmọ yìí dá ìyá ẹ̀. Kódà ìyá gan, ìyá mi yóò sọ wípé a tóun bá fi kó bí òun kọ́ àwọn ọmọ tòun lọ ni. Bàbá yìí bá wá ń fẹ́ kó gba ọmọ yìí láti mú sí ọwọ́, ìyá ọmọ wa ṣàgídí pé ń lè fi ńlẹ̀ fún ọ, kí n wá fi kalẹ̀ kí ẹlòmíì kó wá bá mi tọ́ ọmọ mi. So eléyìí ì máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ká má rí ojúṣe tó péye lára ọmọ láti ṣe. Kódà kó wá jẹ́ ọmọ ọkùnrin gan lára, àánú Ọlọ́run náà ni ọmọ yìí yóò fi yáre, nítorí pé ìyá yìí ó ti mọ́ wá gbin àkídà àdìókàn tí ò dáa sí lókàn nígbà tí wọ́n ti fira wọn lẹ̀ pẹ̀lú bàbá ẹ̀. Báyìí bàbá yìí ṣe, má yàdọ̀ lórí ibú rẹ̀ o, má lọ bẹ̀. Tàbá sì wo okùnfà tí wọ́n fi fira wọn lẹ̀, ó gbọ́n kó já sí pé láti ọ̀dọ̀ obìnrin ló ti wá, àbí àìmọ́ ṣe sùúrù náà ni ó fà eléyìí, ó wà kó bá títọ́ àwọn ọmọ wa. Ló fi já sí wípé Islam ó ṣe wá lójú kòkòrò, ó sì pè wá lákìyèsí tó pọ̀ níbi àwọn ọmọ, àgàgà àwọn ọmọ wa obìnrin. Ó já sí pé òbí ò gbọ́dọ̀ fi àsìkò kan lẹ̀ nínú àwọn àsìkò tí ó fi máa ṣe kíni, tó fi máa bójútó àwọn ọmọ rẹ̀ tó jẹ́ obìnrin, kó bá lè rí ẹ̀san tó péye. Tá a bá wo tẹ́rbíyà tó jẹ́ ti kholokiya, bá ṣe tọ́ ọmọ ní títọ́ tiwa, tó ń gbà gàgà obìnrin yóò délé ọkọ, ìwà olómọ òkúlé ọkọ, òbí ni ó ti kọ́. Àwọn wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fi bina il akhlaq, nígbà tí ànábì fẹ́ gbin ìwà kalẹ̀, ànábì fẹ́ jẹ́ ká mọ nǹkan tí wọ́n ń pè níwà, jaal Islam, Islam wa gbé wá fún wa wípé ànábì wá o tí ó jẹ́ makarimul akhlaq, tó jẹ́ oníwà alápọ̀nlé, òun náà ni ìwà rẹ̀ fi dáa jù, tí Ọlọ́run bá fi ròyìn ànábì wípé wa innaka la'ala khulqin azim, ìrẹ́ ànábì náà lẹni tí ìwà rẹ̀ fi dáa jù, ìrẹ́ náà lẹni tó fi níwájú, wọ́n ló fi tóbi núwà. Wa kana wa qad kana khulq nabiyyi sallallahu alayhi wa sallam al-Qur'an. Àwọn afáwa jẹ́ ká mọ̀ wípé ìwà ànábì tó fi tóbi jù ní, tó fi dáa jù ní, òun náà ni al-Qur'an. Gbogbo ìròyìn tí ń bẹ ní al-Qur'an, òun náà ni ànábì mú, ni ànábì ń lò, ni ànábì wá di ẹni albarika, ẹni tó níwà tó dáa. Tí wọn náà bá ń fẹ́ kí ọmọ rẹ kó jẹ́ ọmọ tó dáa níwà, ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tí ó padà máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba, èyí tí Ọlọ́run ọba wí ní Al-Qur'an wípé obìnrin o, ìmúra báyìí ló gbọ́dọ̀ máa mú, báyìí ló gbọ́dọ̀ máa rìn sí láwùjọ, ìṣesí báyìí ló gbọ́dọ̀ máa ṣe. Ó gbọ́dọ̀ gbìyànjú kí àwọn ọmọ wa obìnrin kí wọ́n ní àgbọ́yé Islam. Bákan náà, nínú àwọn nǹkan tó padà ràn wá lọ́wọ́ níbi títọ́ ọmọ obìnrin ní títọ́ tẹ̀sìn, òun náà ni husni ikhtiyari sadiqa. Òun náà ni ká gbìyànjú ká ṣẹ̀ṣà àwọn ẹni tán ọmọ wa obìnrin tí ó mọ bá rìn lásìkò tí wọ́n bá ń kàwé, àbí àsìkò tí wọ́n ń kéwú, àbí àsìkò tí wọ́n bá wà ládùúgbò. Àwọn òwò ni wọ́n mọ bá rìn, àwọn òwò ni wọ́n mọ wá wò wọ́n lé. A gbọ́dọ̀ gbìyànjú láti mẹ́lẹ̀ yìí. Kí ló fà ní wípé àwọn àfáà ní Fasọdákọ, ẹni tó bá jẹ́ ọ̀rẹ́, laha ta'thiru baligh fi hayatil fatat. Ọ̀rẹ́ tó jẹ́ sí wọ́n jọ ní relation tí wọ́n jọ ń lọ tí wọ́n jọ ń bọ̀, yóò ní orí pa tó tóbi lára ọmọ rẹ̀ obìnrin, tó ń pé òun àti ẹ̀ ni wọ́n máa jọ lọ, wọ́n máa jọ bọ̀, wọ́n máa jọ sọ̀rọ̀. Lásìkò ni òun ni ó padà jẹ́ orí pa tó tóbi lára ọmọ. Fasọdẹkọt, àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀rẹ́ sóòyì tó jẹ́ ọ̀rẹ́ ẹbú, kò wá ní pe ọmọ yìí síbi kan tó jẹ́ ibi Abú lọ. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́ Abú tó já sí wípé ìwà tó wà lọ́wọ́ wọn ìwà tí ò dáa ni, kò wá ní gbé ọmọ yìí síbi kan tó jẹ́ ibi Abú náà ni ó padà gbé sí. Wa mimma yu'inu ala tarbiyati alfatati at-tarkiz ala hubbillahi ta'ala wa hubbi rasulihi sallallahu alayhi wa sallam. Nínú àwọn nǹkan tí ó máa jẹ́ ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ọkùnrin àti obìnrin, fún àwọn ọmọ wa obìnrin tí a bá bí, òun náà ni wípé ká jẹ́ káwọn ọmọ wa kí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run ọba, ká fi Ọlọ́run ọba fi mọ àwọn ọmọ àti ìfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni ó padà jẹ́ ìrànlọ́wọ́ fáwọn ọmọ wa obìnrin tí à ń tọ́. Àwọn àfáà ní munzu sigar, lásìkò tí wọ́n bá ti wà ní ọmọdé, aladin, láti máa tọ́ wọn ní títọ́ ní nínú ẹ̀sìn, a máa jẹ́ kí wọ́n mọ rírì Ọlọ́run ọba, a máa jẹ́ kí wọ́n mọ rírì ànábì, a máa jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run ọba, a sì máa jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad wal fadila, àti ọlá tí ń bẹ fún Ọlọ́run àti ànábì. Gbogbo eléyìí yóò máa jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn ọmọ wa obìnrin. Tí a bá lọ ka ìtàn àwọn ìyàwó ànábì, Aisha, Khadija, gbogbo àwọn ìyàwó ànábì, tí a bá lọ ka ìtàn wọn, á rí wípé wọ́n kọ́ wọn, wọ́n tọ́ wọn ní títọ́ tó dáa, wọ́n wá gbẹ̀kọ́ náà ni wọ́n fi rí àwọn ọmọ tí wọ́n bí, ni wọ́n fi rí wọn bí, ni wọ́n fi gba títọ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ó bá jẹ́ wọ́n bá tá a mú wa níbi títọ́ ọmọ obìnrin ní títọ́ Islam. Gbogbo àwa tí Ọlọ́run bá fi tó yọ̀ǹda ọmọ obìnrin fún, oore ńlá ni o. Ọ̀gọ̀rọ̀ ọkùnrin mi yóò máa wò wípé ọmọ obìnrin tóun bí yìí, so iná ọmọ wa bí pé obìnrin ló pọ̀ jù, oore ńlá ni. Bẹ́ẹ̀ yẹn bá lè rí tọ́ ní títọ́ ti Islam, ká sì tọ́ ọmọbìnrin kì í ṣe nǹkan tó easy, kò rọrùn. Ẹ̀yọ́ wa bẹ Ọlọ́run ọba ni tí wọ́n fi gba títọ́, kí Ọlọ́run ọba gbogbo èyí tọ́lọ́run bá bù wá lọ́mọ, Ọlọ́run jẹ́ kí wọ́n ní àlùbáríkà. Àwọn ọmọ obìnrin, Ọlọ́run bá wa yè wọ́n, bá wa fún wọn lálùbáríkà. Ọlá àìpé méjì rẹ̀ ọba dẹ́dà. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.